Ajé. Yeah, ajé. Ajé fojú mi rí tó. Since when I was young. Ajé fojú mi rí tó. Since when I was young. Mo fẹ́ lè pe pépà lówó. When I was growing up. Kàbásà lè jẹ́rìí sí i. Before gọ́ngọ́ aṣọ. I remember ọjọ́ burúkú èṣù gbomi mu. At the corner store, many people want ajé, no be by BSc, ọ̀gá àmọye. Many people want ajé, ṣùgbọ́n Ọlọ́run kí mi dìde. Ajé filé mi ṣe bùgbé o, ajé mo láyé lẹ́kùnlé. Fast cash, quick money, all around me. Ajé òkùnkùn ní sọ. Fast cash, quick money, all around me. Ajé òkùnkùn ní sọ. Ajé òkùnkùn ní sọ. Onísọ ìbòjì o. Ajé filé mi onísọ ìbòjì o. Ajé ó máa kúkú ní sọ. Ajé filé mi onísọ ìbòjì o. Onísọ ìbòjì o. Bí Jésù ṣe popular tó, kò popular tó. Bí Jésù ṣe popular tó, kò popular tó. Ajé filé mi ṣe bùgbé o. Ẹja ò tóbi títí títí, kò mi má gbé mi. Ẹ̀yin lọ́mọ ẹ̀dìyẹ ń tọ̀yẹ́ ẹbẹ̀ lé mi títí títí, ẹ ò lè bá mi. Ajé filé mi ṣe bùgbé o. I need more money to live life. I need more money kí n lè bẹ́gbẹ́ pé. Fame without money, òṣìṣẹ́ ni. Ibi tó ti ń náwó jẹ́ kí n bá wọn ná. Ibi tó ti ń gbà yìí jẹ́ kí n tayọ. Owó Dangote kò lè tó mi. Fast cash, quick money, all around me. Ajé òkùnkùn ní sọ. Fast cash, quick money, all around me. Ajé òkùnkùn ní sọ. Ajé òkùnkùn ní sọ. Onísọ ìbòjì o. Onísọ ìbòjì o. Ajé ó máa kúkú ní sọ. Ajé filé mi. Onísọ ìbòjì o. Onísọ ìbòjì o. Àgbè tó ń gbére pàdé olókun, má gbé pàdé olókun mọ́.